Mo kí gbogbo ẹ̀yin leaders wa ní Ward 8 o. Ọmọ Ward 8 ni mí, product Ward 8 ni mí. Mo dẹ̀ rò wípé Ọlọ́run máa ràn Ward 8 lọ́wọ́ dáadáa. Àwa tá a jáde ní Ward 8 àpọ̀ tá a ṣe dáadáa nínú òṣèlú àpọ̀ rẹpẹtẹ. Ọlọ́run ló fi fún wa. Mo kí ẹ̀yin bàbá wa tó wà ní Ward 8 o, mo kí ẹ̀yin obìnrin, mo kí ẹ̀yin ọ̀dọ́, mo kí àbúrò mi ọmọ dáadáa, leader of the house. Àgbọ̀n mi títí láéláé. I'm the chairman of board of trustees of ALGON in 771 local government till I die. Mo ti kọ́ sọ̀rọ̀ nìyẹn. Ọdún ẹ̀ ló sọ bẹ́ẹ̀, kì í ṣe mi, ó sọ pé títí láéláé. Orí ọ̀fẹ́ Ọlọ́run náà ni ìyẹn náà. Wọlé tì náà tó ó tún ká wọlé tàbí gbogbo alámáṣorí rẹ. Inú mi yóò sí ẹ sórí ohun tó ṣe lé ní ìpèníjà gidi ní fún àwọn other councillors, not only in Ẹ̀fọ̀n but across the state. Ọlọ́run ló fún ẹ ní ọgbọ́n ìmọ̀ àtòyé láti ẹ̀ ti ro láti ẹ̀ bá ti sọ̀rọ̀ owó. Ọlọ́run náà ò ní gba ìmọ̀ àtòyé lọ́wọ́ rẹ̀. Wàá tẹ̀síwájú o, wàá débi tó dáa, wàá débi gíga. Now, owó tó mú láti ná báwọn ọmọ pàápàá ọmọ kékeré wọ̀nyí, wọ́n lè gbàgbé láéláé. It's like when I was local government chairman, mo ń sanwó WAEC àwọn ọmọ, mo ń sanwó àwọn primary school látàkùn ìjọba council. So o ṣe rí ẹ̀gàn pé kí oyin má dùn o, ẹ̀gàn òkú sọ pé kí oyin má dùn. Ohun tá a bá ṣe lé ní ọ̀rọ̀ ìtànilọ́la ẹ̀fọ́ dẹ̀ gbàgbé ọ̀rọ̀. 28 years ago ni mo ti chairman. Ẹ̀fọ́ ò lè má jí lójúmọ́ bá má ṣàdúrà fún mi, torí pé ohun tí Ọlọ́run ti ọwọ́ mi ṣe ni. Ó ṣe pé mo máa ṣe o, ṣùgbọ́n ẹnu mi kan dùn. Mo lọ́jọ́ kọ́kọ́ mi balẹ̀ sẹ́fọ̀n ẹni pé mi ò ń sákiri lọ sílé ìṣàlọ́ sípò àbí tó bá lọ Àbújá nìkan ẹ̀fọ́ ẹni lé mi, torí pé inú àwọn ẹ̀fọ́ ń dùn sí mi. Mo tẹ̀ máa dúpẹ́ títí láéláé lọ́wọ́ ẹ̀fọ́ tí màá fi jáde láyé mi, torí pé dábàá fún mi ní opportunity yẹn, mi ò ní lè mọ orí Ọlọ́run lára mi. Torí náà, Ọlọ́run tó ṣe tiwa tí wọ́n fẹnu dáadáa sọ tiwa nílùú Ẹ̀fọ̀n, ọmọ tí wọ́n ti ní ìgbà yẹn gan, ó gbọ́ ìtàn, ó náà sọ dáadáa. Ọlọ́run ló mọ̀ ya ṣe tẹ́lẹ̀. Ẹ pásọ̀ bí nílẹ̀ kan wọ́n ní mi ló gbà wọ́n ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni lóòótọ́, àwọn tí mo gbà ṣiṣẹ́ ní council, they are over 850 people, over 850 people. Gbogbo wọn ló lè ṣe dáadáa. Eléyìí tó bá ṣe dáadáa nínú wọn, ọwọ́ ara ẹ̀ ló fi fà á. Kò sẹ́ni tí wàá fẹ́ tí ò kọ́ tí ò tí kọ́lé. Ní January gbà tí mo ṣe pàtì mi, àwọn tí mo gbà ṣiṣẹ́, wọ́n lọ ṣe plan kan, wọ́n á jẹ́ kí n mà, wọ́n á jí bá mi lé mi. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀, wọ́n gbé kéèkì tó fáyìn wá, wọ́n gbàdúrà, wọ́n kọrin, wọ́n jó, omi ayọ̀, omi ẹkún ayọ̀ wọ́n jáde lójú mi, torí pé mo rí iṣẹ́ ọwọ́ mi lójú ayé mi. Lágbára Ọlọ́run, wà dé gíga. Òṣèlú wà dé gíga o. Ẹnikẹ́ni tó wá ló máa dìnnà ẹ, irú ẹni bẹ́ẹ̀ á máa lọ sọ́run rẹ̀ o. Mo kí gbogbo wa ní wọ́ọ̀dù ìgbà kó rere o, torí wọ́ọ̀dù yìí òun ní àwòkọ́ṣe fún gbogbo other wards. Gbogbo other wards náà, they are doing fine o, but ward 8 ní àwòkọ́ṣe àdẹ̀ nílẹ̀yìn láéláé. Mo kí gbogbo ẹ̀yin leaders, mo kí chairman ward, mo kí dé tó jẹ́ ń kí ẹ dáadáa wọn dáadáa. Ọmọlúwàbí ni ẹ, ìwọ náà ò kì í ṣe gbàgbà bó tiẹ̀ lè, ṣùgbọ́n ó máa ṣe dáadáa. Ó lè, ó gbọ́dọ̀ lè, ó gbọ́dọ̀ lè, ó ṣe dáadáa. Inú mi máa ń dùn sí all the time. Ọlọ́run á túbọ̀ máa rẹ̀ lọ́wọ́. Lẹ́ẹ̀kan sí, mo kẹ́yìn bàbá wa àtẹ̀yà wa tó ọwọ́ kan. Ọ̀já tí ẹ̀yin obìnrin fi ń pa wá kò ní já o. Gbogbo ọmọ yín ló máa ṣe rere o. Gbogbo títà yẹn ń ṣe yìí àbí òwò yẹn. Agbára náà àbúyá wọn, gbogbo ọmọ yín ló máa ṣe rere. Ní orúkọ Táíwò Òbísẹ̀san, olórí àwọn aṣòfin ní ìlú Ẹ̀fọ̀n local government, a gbé ẹ̀bùn yìí, a gbé fún yín.
Ìyá wa Ayébùsì. Màmá Ayébùsì.
Tani Ayébùsì? Jẹ́yìn ni. Ok, màmá Ayébùsì, mo ti sọ̀rọ̀ nípa yín lẹ́ẹ̀kan. Torí mo rántí pé mo rántí akitiyan yín ní ward 8. Lágbára Ọlọ́run, àwọn yẹn àṣẹ. Lórúkọ honourable wa Táíwò Òbísẹ̀san, olórí ilé ìgbìmọ̀ aṣòfin ní Ẹ̀fọ̀n local government, àníkàn gbé ẹ̀bùn fún yín. Ẹ̀ gbà pẹ́ o.
Olúwọmọ la fẹ́ máa gbọ́.
Olúọmọ Federation.
A round of applause.